Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní Ọjọ́bọ̀, ọjọ́ 14 oṣù kọkànlá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Bíbélì, akọ tàbí abo àti ìbálòpọ̀ apá kìíní. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 1 ẹsẹ̀ 27. Nítorí náà Ọlọ́run dá ènìyàn ní àwòrán ara rẹ̀, ní àwòrán Ọlọ́run ni ó dá a, àti akọ àti abo ni ó dá wọn. Jẹ́nẹ́sísì orí 1 ẹsẹ̀ 27. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 7, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 3. Olúwa sì wí fún Nóà pé, ìwọ wá àti gbogbo àwọn ará ilé rẹ sínú ọkọ̀, nítorí ìwọ ni mo rí ní olódodo níwájú mi ní ìran yìí. Nínú onírúurú ẹran tí ó mọ́ méje méje ni kí ìwọ kí ó mú wọn, àti akọ àti abo rẹ̀, àti nínú ẹran tí kò mọ́ méje méje àti akọ àti abo rẹ̀. Ẹsẹ̀ 3, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nínú ẹyẹ ojú ọ̀run ní méje méje àti akọ àti abo. Láti dá irú wọn sí láàyè lórí ilẹ̀ gbogbo. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. À ń gbé inú ayé lónìí níbi tí ọ̀pọ̀lọpọ̀ kò ti ní òye nípa irúfẹ́ ẹni tí wọ́n jẹ́, bóyá ọkùnrin ni wọ́n tàbí obìnrin, àti nípa ìbálòpọ̀ wọn. Àwọn Kìrìsìtẹ́nì díẹ̀ pẹ̀lú kò mọ ohun tí wọ́n ní láti gbàgbọ́ nípa kókó ọ̀rọ̀ yìí. Ní àwọn ọjọ́ díẹ̀ tí ń bọ̀, èmi yóò máa wádìí jinlẹ̀ láti inú ìwé mímọ́ láti ṣàlàyé òtítọ́ nípa akọ, abo àti ìbálòpọ̀. Lákọ̀ọ́kọ́, èmi yóò fẹ́ láti fi ìdí rẹ̀ múlẹ̀ pé Ọlọ́run dá ènìyàn ní àwòrán ara rẹ̀, ó sì dá wọn ní akọ àti abo. Gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 1 ẹsẹ̀ 27. Ohunkóhun tí ó bá tako èyí kì í ṣe àpẹẹrẹ Ọlọ́run, bẹ́ẹ̀ ni kì í sì ṣe ìfẹ́ ti Ọlọ́run. Nígbà tí olùyàwòrán kan bá yàwòrán kan, olùyàwòrán náà yóò fi àmì tirẹ̀ sórí rẹ̀. Olúkúlùkù ènìyàn jẹ́ iṣẹ́ ṣíṣe ti Ọlọ́run lọ́nà tí a gbà yàtọ̀ sí ara wa gédégédé. Kò sí ènìyàn méjì ní àgbáyé yìí tí ó ní ìka ọwọ́ kan náà. Tí ẹnìkan bá pinnu láti yí nǹkan padà nípa rẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ ó dẹ́kun láti jẹ́ àṣepé. Àwọn ènìyàn tí ó pinnu láti yí ara wọn padà tàbí láti akọ sí abo tàbí ní òdìkejì ń ṣe ìparun sí ẹ̀dá tí ẹ̀dá Ọlọ́run dá wọn. Wọ́n ń sọ fún Ọlọ́run ẹlẹ́dàá wọn pé wọ́n lè ṣe iṣẹ́ tí ó dára ju èyí tí ẹlẹ́dàá wọn ti ṣe lọ. Ohun kan tí mo mọ̀ dájú ni pé Ọlọ́run mi kì í ṣe àṣìṣe. Nítorí náà, nígbà tí ẹnìkan bá sọ pé òun lérò pé òun jẹ́ ọkùnrin bí ó tilẹ̀ jẹ́ pé a dá a ní obìnrin fún àpẹẹrẹ, lẹ́sẹ̀kẹsẹ̀ mo mọ̀ pé èṣù wà ní inú iṣẹ́ àti pé ó ń gbìyànjú láti jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ pa ara rẹ̀ Kí ó jẹ́ àṣepé iṣẹ́ tí Ọlọ́run run. Ìyípadà sí ohunkóhun nínú àgọ́ ara wa yóò jẹ́ àdánù ńlá nítorí Bíbélì kìlọ̀ fún wa pé àgọ́ ara wa jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run àti pé Ọlọ́run yóò pa ẹnikẹ́ni tí ó bá sọ tẹ́ḿpìlì rẹ̀ di aláìmọ́ run, bí a ti rí nínú ìwé Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 16 àti 17. Àwọn àkọsílẹ̀ wà lóríṣiríṣi nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ó ti yí àwọn àgọ́ ara wọn padà tí ó jẹ́ pé wọ́n ń jìyà àìlera ńlá àti ìpòrúru ọkàn nítorí pé àbájáde ìpinnu wọn. Ènìyàn kò lè fọwọ́ kan iṣẹ́ àṣepé Ọlọ́run kí ó sì má jìyà àbájáde rẹ̀ bí kò bá ronúpìwàdà. Wọ́n mú ọ̀kan lára àwọn oníwàásù wa nítorí pé ó sọ̀rọ̀ sí àwùjọ àwọn èèyàn kan pé, "Ẹ̀yin ọ̀dọ́bìnrin àti ọ̀dọ́kùnrin." Wọ́n wí fún un pé kì í ṣe gbogbo wọn ní ọ̀dọ́bìnrin àti ọ̀dọ́kùnrin. Nígbà tí mo gbọ́ èyí, ó yà mí lẹ́nu, mo sì béèrè wípé, irú ènìyàn mélòó ni Ọlọ́run dá? Ara rẹ jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run. Èyíkéyìí ìmọ̀ràn láti yí i padà sì jẹ́ láti ọ̀dọ̀ èṣù. Bí o kò bá mọ irú ẹni tí o jẹ́, súnmọ́ Ọlọ́run, kẹ́kọ̀ọ́ Bíbélì, kí o sì gbàdúrà kíkankíkan ju ti ìgbàkígbà rí lọ. Bákan náà, bá Krìstẹ́nì agbaninímọ̀ràn kan sọ̀rọ̀ tó di ipò Ọlọ́run mú ṣinṣin nípa irú ẹni tí o jẹ́. Ọlọ́run yóò fi ẹni tí ó wà nínú rẹ hàn ọ́ àti ète rẹ̀ fún ìgbésí ayé rẹ. Ó ní ètò kan fún ọ, àní kí a tó dá ọ ní inú ìyá rẹ, bí a ti rí nínú Jeremáyà orí 1 ẹsẹ̀ 5. Kókó inú ẹ̀kọ́ yìí: Ọlọ́run dá èmi àti ìwọ tẹ̀rùtẹ̀rù àti tìyanu tìyanu. Ẹnikẹ́ni tí ó bá sọ ohun mìíràn yàtọ̀ sí èyí ń parọ́ fún ọ ni. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka Ìṣe àwọn Àpọ́stólì orí 10 àti orí 11 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Tìrẹ lèmi ń ṣe, mo ti gbóhùn rẹ. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.